Ayọ̀ abara kínkín, aláboyún kan láti orílẹ̀-èdè Nàìjíríà bímọ sí Hajj ní ìlú Mecca. Obìnrin kan lára àwọn tó lọ sí Hajj ní ọdún 2023 láti Nàìjíríà ti bímọ sílùú Mecca. Iléeṣẹ́ ètò ìlera orílẹ̀-èdè Saudi Arabia sọ pé obìnrin náà ní ẹni àkọ́kọ́ tó bímọ ní Hajj ọdún 2023 láì ṣe iṣẹ́ abẹ. Ilé ìwòsàn agbẹ̀bí àti ìtọ́jú ọmọdé nílùú Mecca ni obìnrin náà bímọ sí lásìkò tí iṣẹ́ Hajj dé ojú àmì ní Ọjọ́bọ̀. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta, ọkùnrin ní ọmọ náà, èyí tí wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Abdulrahman. Àwọn aláṣẹ ní lọ́dọọdún ní ilé ìwòsàn náà máa ń gbàlejò àwọn ọmọ obìnrin tó bá fẹ́ bímọ lásìkò Hajj. Lára ìlànà ìrìnàjò Hajj ni pé aláboyún kò gbọ́dọ̀ kópa. Èyí ló sì mú kí àjọ tó ń mójútó ètò náà ní Nàìjíríà, NAHCON, máa ṣe àyẹ̀wò oyún fún àwọn obìnrin kí wọ́n tó gba ìwé ìrìnnà fún wọn. Ṣùgbọ́n ṣá o, àjọ náà ní obìnrin aláboyún 85 ló gba ọ̀nà ẹ̀bùrú wọ Saudi Arabia fún Hajj láì ṣe àyẹ̀wò oyún. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.